Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni ìtàn Ọ̀nìrìṣà. Ẹni ìtàn Ọ̀nìrìṣà. Nígbàkejì Àdìmọ́lá o. Ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Àbíyọ̀ níbẹ̀rún bẹ̀fà o. Ẹni ìtàn. Àbíyọ̀ níbẹ̀jẹ̀ bẹ̀jọ. Kábíyèsí Ògúnwùsì o.
I have them, professionals in different fields. I have PhD, doctor, lawyer, accountants, fashionistas. All the works, I have them. I didn't even know how God did it for me, honestly speaking. We are friends, we are brothers and sisters, we are confidants, and they have actually helped me in designing the throne of Oduduwa. I ran away from it for a long time, but all the time it has always been boomeranging. Honestly speaking, I was very stubborn in that aspect. But today, I realize that truly, truly, you want to actually, I don't know why the throne is designed like that. It's not designed for one woman, honestly speaking. It's not possible. Honestly. It's not as if you are, oh, like obìnrin. A lot of people don't know. I've tried it. I was a bachelor on the throne. Eh? Mo gbìyànjú yẹn, ó lulẹ̀. I tried to have one wife, one Olori on the throne, going outside to be counting stars and moon and be doing lover boy, lover girl, lovey-dovey all over the world. Ó lulẹ̀. But you know, I now realize that you can't do it alone. I now have to go in. Mi ò ní kàn ṣe tẹ́lẹ̀, I won't like to, but mo fi tìjú kárùn-ún, mo realize pé ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ lórí ìtẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ìtí ẹ̀ mọ̀, ojú máa ń tì mí gan tẹ́lẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ojú ò tiẹ̀ wá tì mí mọ́ nísìn. Mo ti display wọn, professionals wọn, PhD, professor, doctor, gbogbo ẹ̀ ni wọ́n. Wọ́n ní àwọn kan tiẹ̀ wà lọ́nà gas wọ́n náà lọ́ kó wá fún mi, ẹ tún máa kó wá sí ẹ jọ. Àwọn kan accountant, wọ́n ní pounds náà kó fún mi, ẹ kó wá, àwa tá a máa jẹ owó yẹn pọ̀ dáadáa, àwọn ọmọ pọ̀ lẹ́yìn mi. So ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú Ọọ̀ni. Ẹ̀yin kọ́ ló ń tọ́jú o, ẹ̀yin kọ́ ló ń tọ́jú o, ẹ má gbé fúnra wọn o, ẹ gbọ́ orí ẹ dáadáa o. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú Ọọ̀ni. Ẹ kú ìtọ́jú Ọọ̀ni. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú Ọọ̀ni. Ó yẹ máa ń pàtẹ́wọ́ fún wọn.
Ẹni ìtàn Ọ̀nìrìṣà. Ẹni ìtàn Ọ̀nìrìṣà. Nígbàkejì Àdìmọ́lá o. Ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Àbíyọ̀ níbẹ̀rún bẹ̀fà o. Ẹni ìtàn. Àbíyọ̀ níbẹ̀jẹ̀ bẹ̀jọ. Kábíyèsí.
Adémọ́ni ẹni ìtàn. Ọ̀jájá kejì Ògúnwùsì wà Ọ̀nìrìṣà. Òtítì àrìnkìlẹ̀ omi títì yé. Ọba Ògúnwùsì. Ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìn. Kábíyèsí ẹni ìtàn. Àyíkétí ogun ètèrè ogun. Ọ̀nìrìṣà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba ẹni ìtàn o. Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Ọ̀nìrìṣà.
Ọba ńlá tó jọba lọ.
Gbákejì Àdìmúlà.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó adádé.
Ọba Adéyẹyè Babátúndé ẹni ìtàn Ògúnwùsì.
Ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Kílẹ̀ òrọ́ kẹ́.
Arìnkílẹ̀ omi tìtì.
Kílẹ̀ òrọ́ kẹ́.
Ọ̀lẹ́wà lówó.
Bàbá ń sọ̀mù.
Kádé ó pẹ́ lórí o, kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ wàá.
Ẹ̀sìn ọba jẹ̀kú pẹ́.
Àṣẹ Èdùà.
Àwọn olórí àṣìṣe ìgbépẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ jẹjẹ yọ jẹ dọ́kínní.
Àṣẹ Èdùà.
Kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́.
Ẹ ṣàṣẹ bàbá.
Kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó. Kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò ti gbò.
Kẹ́ ẹ bá rúgbó gbó.
Kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ owó sóńdè sọ́rùn.
Ní ìsàlù ayé ọ̀run.
Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tún Ilé Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ jọba.
Ó ti rójú tẹ́lẹ̀.
Òsì Ilé Ifẹ̀ aráyè.
Yóò sì máa rójú lọ.
Wàhálà àti ìdààmú ti kú tòfò tàrùn kọ́ máa gbénú ìgbẹ́wò wá.
Láta kété sí a.
Ìtòwó tọmọ wọlé wá bá ní.
Káwọn bá dọ̀wẹ́kẹ̀.
Mo kí gbogbo ìjòyè apá ọ̀tún, mo kí gbogbo ìjòyè apá sí.
Abàkólọ́rùn dódódó.
Pẹ́ kú àtìlẹ́yìn ọba Adéyẹyè ẹni ìtàn.
Wọ́n ń sọ̀pọ̀tì bàbá.
Ǹlẹ́ o, ọba Ògúnwùsì.
Kábíyèsí o.
Òtìtì arìnkílẹ̀ ó mìtìtì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.